Ní àwọn ìlú kan ńgbà tí wọ́n ń gbẹ́lẹ̀, òòṣà tí wọ́n kó jáde ń bẹ̀ ó kọjá 1000.
Ó kọjá 1,000. Allahu Akbar.
Àwọn kan máa ń ra ère káàkiri láyé ìgbà kan ń bí náà.
Wọ́n máa ń ra káàkiri.
Ọ̀gbọ́.
Wọ́n máa ń ra ère káàkiri.
Lọ́nà Èkìtì State.
Lọ́nà Èkìtì.
Ọmọ Èkìtì lójókòó yìí. Ah, òòṣà pọ̀ ń bẹ láyé.
Ó pọ̀ bẹ́ẹ̀ láyé.
Bẹ́ẹ̀ náà ni ní Ògùn State.
Lógùn State.
Wọn ṣàdédé pè lógùn.
Allahu Akbar.
Tó bá dé Ṣàngó àtọ̀tà, wọ́n máa ń fòrìṣà táàkà ń bẹ̀ ni. Ẹ̀gbọ́, orí olè wọ̀lú yìí.
Orí olè wọ̀lú yín.
Akí Olúwọ̀ of Iwo land.
Olúwọ̀ of Iwo land akí wọn. Olúwọ̀ of Iwo land akí wọn.
Ọ̀tá òòṣà.
Ọ̀tá òòṣà.
Jagunmólú fáwọn òòṣà.
Jagunmólú fáwọn òòṣà.
Ajágbe mákèfèrí.
Ajágbe mákèfèrí. Ajágbe mọ́òṣà.
Kọ̀sọ́ bá rú ẹ̀ńlẹ̀ Yorùbá.
Kọ̀sọ́ bá rú ẹ̀ńlẹ̀ Yorùbá.
Ẹ̀ mọ́ ní tẹ́ẹ̀kọ́ fún yìí. Akin, olórí àwọn akin.
Akin lórí àwọn akin.
Ó ní inú máa bí mi tí mo bá ti róòsà.
Inú máa ń bí àwọn táwọn bá ti róòsà ni.
Ìwọ tó ké tó ké gbogbo ẹ̀ yìí, níjò ni wọ́n bínú tó bá róòsà ń tiẹ̀?
Ọjọ́ wo ìwọ bínú tó róòsà, ọjọ́ wo ni ìwọ tó sì kéwú tó ké gbogbo ẹ̀?
Ó ti ju ọlọ́bá òun.
Wọ́n ti ju ọlọ́bá òun.
Àbí ò ju ọlọ́bá?
Wọ́n ti ju ọlọ́bá òun.
Báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀, báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀, báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀, báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀. Ọlọ́run bá wa sọ bàbá ọba rẹ̀, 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 bá wa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀, bá wa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀. Ọlọ́run bá wa sọ bàbá ọba rẹ̀, Ọlọ́run bá wa sọ bàbá ọba rẹ̀. Ajágbe mọ́kèfèrí ọba rẹ̀, Ọlọ́run bá wa sọ bàbá ọba rẹ̀. Ajágbe mọ́kèfèrí ọba rẹ̀, Ọlọ́run bá wa sọ bàbá ọba rẹ̀. Bá wa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀, bá wa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀.
Nínú ta ayé tá a wà yìí, ní tilẹ̀ Yorùbá, èmi ò rírú rẹ̀.
Nínú ìtàn ayé tá a wà yìí, tilẹ̀ Yorùbá, Àwọn àfáwà rírú rẹ̀.
Tí wọ́n bá rírú ẹ̀ jẹ́ ń gbọ́.
Ní a gbọ́ tó bá rí.
Gbogbo àwọn tó ṣe Ìsìláàmù láwọn ọba tó la, wọ́n ń yọ ọ́ sí ni.
Wọ́n yọ ọ́ sí ni.
Ah. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu a'lamu haythu yaj'alu risalatahu.
Allahu a'lamu haythu yaj'alu risalatahu.
Ah, yóò tó, tí wọ́n bá ń sọ̀rọ̀ òòṣà, wọ́n kàn dìde lẹ́ẹ̀kan náà ni pé, ah, kí ni òòṣà burúkú, olórí burúkú. Inú máa bí wọn ẹ̀. Ah, Ọlọ́run kó bá kún wọn lọ́wọ́.
Àmín.
Ìlú tí wọ́n bá ti gbé òòṣà kúrò ń bẹ̀, mọ́ wá láti Ṣàngó àtọ̀tà tí mo ní òòṣà ló lubẹ̀ pa.
Òòṣà ló lubẹ̀ pa.
Àti àwọn ìlú kan lẹ́kìtì. Mo rántí bóyá 2007 àbí 8. Àfáà wa, wọ́n wá kí wa ní Nàìjíríà ń bíbà. Ìkan náà àwọn àfáà àgbà, Sheikh Muhammad Bakhit Al-Hujayli. Àwa ní tá bá ti dé, àwọn aládìsí kan lójúkọ, àwọn àfáà yìí náà, àbí tọ́, àwọn àjọ wá, èmi dé sáájú wọn, bí ọjọ́ 5 mo fi dé sáájú wọn. Wọ́n wá dé, wọ́n ní, mo wá ní Èkìtì la fẹ́ lọ.
Èkìtì la fẹ́ lọ.
Gbogbo ọjọ́ tá a lò, ìgboro Èkìtì, àwọn gbogbo kọ̀rọ̀kan ń dùn yín la fọ́. Àwa sọ̀kalẹ̀ síbì kan.
Síbì kan.
Wọ́n bá ń tèrè ń bẹ̀.
Wọ́n ń ta ère níbẹ̀.
Lọ́jà.
Lọ́jà ọjà ère.
Subhanallah. Mi ò gbàgbé ẹ o. Ńgbà débẹ̀ tán, gbogbo àwọn tá a rí ń bẹ̀, bẹ́mi sí ń wò wọ́n, bí èpé wọn ìsé èèyàn bí àlejò ní àjọ. Nínú Èkìtì. Wọ́n ga sórosóro báyìí.
Sórosóro náà rí.
Wọ́n bá sọ fún Sheikh mọ́ ní ibi tá a dé yìí.
Ibi tá a dé yìí.
Gbogbo ń tẹ́ rí ńlẹ̀ yẹn o.
Gbogbo ń tẹ́ rí ńlẹ̀ yẹn.
Wọn ò fi dáná o, wọ́n lọ máa sìn lé ni o.
Wọ́n lọ máa sìn lé ni.
Àwọn tàwíìdù máa ń láyà ní.
Onítàwíìdù máa ń láyà ní.
Bíláwà ní ẹ tóbi tó báyìí tí ọba sí tàwíìdù bẹ́ẹ̀ rọ òfútù fẹ́
Bẹ́ẹ̀ lásán láàrin.
Tàwíìdù.
Tàwíìdù.
Afáwá ní níbi àti wá fẹ́ máa lọ bẹ̀.
Fẹ́ máa lọ bẹ̀.
Wọ́n bá yọ̀ ṣubú díẹ̀.
Wọ́n yọ̀ ṣubú díẹ̀.
Máa gbọ́ tàn báwọn. Wọ́n yọ̀ ṣubú díẹ̀. Wọ́n ò ṣubú lulẹ̀ o. Ṣùgbọ́n bàtà yọ̀ wọ́n. Wọ́n ní alhamdulillah. Wọ́n lọ dájú pé ẹlẹ́bọ làwọn tí wọ́n bẹ́ ń bí.
Ẹlẹ́bọ ni wọ́n.
Ẹjá lọ jíṣẹ́ Ọlọ́run bẹ́.
Ẹjá jíṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Bàbá wọ bẹ̀ lóòótọ́. Bàbá ń wà ẹ̀ àìtí rí nǹkan rẹ ní ọjọ́ ọmọ tí ń lọ. Bàbá wọ bẹ̀. Àwọn náà bá ṣe àsìká ọ̀tọ̀ ìkàṣẹ bàbá wọ bẹ̀. Ibi òòṣà kan bẹ̀m̀bẹ̀ náà tí wọ́n ń bọ.
Òòṣà kan bẹ̀m̀bẹ̀ Tí wọ́n ń bọ.
Wọ́n wá ń ta òòṣà fáwọn èèyàn lábẹ́ òòṣà.
Wọ́n ń ta òòṣà fáwọn èèyàn lábẹ́ òòṣà.
Lábá lọ sí di òòṣà ń direct. Sheikh ní kí máa túmọ̀ ń dáwọn sọ.
Kí wọ́n máa túmọ̀ rẹ̀.
Mo ní ẹni tí mo mú lọ tí ń túmọ̀ ẹ̀gán kí ó túmọ̀ ẹ̀lẹ́lẹ́ eléyìí jẹ́ mákèmí gan èmi hámọ̀ orí wọn tán. Lábá bẹ̀rẹ̀. Abá ń sọ̀rọ̀, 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 abá ń sọ̀rọ̀. A lò tó wákàtí kan mẹ́. Tí gbogbo bí tó sábà wà kò sóore ń bẹ̀ jàmá.
Gbogbo ibi tó sábà wà kò sóore ń bẹ̀ jàmá.
Aburú ní ọkàn yẹn.
Aburú ní òkè yìí rẹ̀.
Àwọn awájú àti nǹkan nǹkan yìí kí lọ́kàn yẹn ọ̀rọ̀ wọn, ebómi ló gbé gbogbo wọn lọ tán.
Omi ló pa wọ́n rẹ́ ló gbé wọn lọ.
Ẹ̀yin olóòṣà náà ṣọ́ra, omi ń bọ̀ wá gbé yín lọ tí ẹ̀ bá ṣọ́ra.
Àwa Akí ọba Olúwo.
kí ọba Olúwo. Kọ̀fẹ́ kómi ó gbé wò lọ.
Wọ́n fẹ́ kómi ó gbé wò lọ.
Tómi ti ń gbé lọ díẹ̀díẹ̀.
Tómi ti ń gbé lọ díẹ̀.
Ìwọ náà ká ìsì wò.
Wọ́n náà kà tán wò.
Má torí pé mọjọ́ máa wò mọ̀ á ń sọ̀tàn wò ọjà abẹ̀ lónìí tiẹ̀ nìyẹn.
Ọjà abẹ̀ lónìí bẹ́ẹ̀ ni.
Lọ ká ìsì wò.
Lọ kà tán wò.
Àwọn ìlú tí wọ́n lè báwo fagagbága ní nǹkan bíi 50 years ago, wọ́n kéré ńlẹ̀ Yorùbá.
Wọ́n kéré àwa wà ní wọn.
Ìbàdàn bẹ́ẹ̀ náà tó jù wò lọ. Ọ̀gbọ́.
Ìbàdàn bẹ́ẹ̀.
Tó jù wó lọ ní títóbi là ń sọ
Ní títóbi.
Sórí Ifẹ̀ tó ń wò Kò tóbi tó wò tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ifẹ̀. Kò tóbi tó wò tẹ́lẹ̀.
Lọ́wọ́ a máa sọ̀rọ̀ Ẹdẹ Ìkírun, ó kó gbogbo àwọn ilé lábẹ́ wò ń gbà náà.
Ó máa bẹ̀rẹ̀ wò ní.
Ọmọ kí wọ́n má bínú. Lọ́wọ́ a máa sọ Ìkirè nǹkan kan, Iléṣà ò tó wò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló kó bá wò ó?
Kí ló kó bá wò ó?
Òòṣà burúkú náà ni.
Òòṣà burúkú náà ni.
Torí pé ibi tó wà oríta ayé ni.
Oríta ayé ló wà.
Orí ò ní wọ̀lú yẹn.
Orí ìníwọ̀ tó sábà ti wà.
Wọ́n náà wá wò nísì.
Wá wò nísì yìí.
Olúwo wọ̀wọ́.
Olúwo wọ́wọ́ Ìwó.
Ọwá wó gbogbo òòṣà dànù.
Ọwá wó.
Báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀, báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀, báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀, báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀. Ọlọ́run sọ bàbá ọba rẹ̀, báwa ṣe kẹ́ Olúwo ọba rẹ̀.
Èmi ò di ọ̀rọ̀ Olúwo wá tafsir, mo kúkú tafsir mi lọ́wọ́. Ọlọ́run kan darí mi lọ bẹ́ ń tí ẹ̀.
Alhamdulillah.
Níjẹ́ ọmọ kọ́kọ́ pàdé wọn.
Ọ̀tọ̀ àwọn afá pàdé ọba Olúwo.
Ní èmi àtàwọn nìkan. Àti pàdé bí ẹ̀mejì rí. Wọ́n sì ti wá sọ́dọ̀ wa ń bẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Tèmi ò tí ìmọ̀ bọ́lọ́run ó lò wọ́n fún dáadáa báwọn. Níjẹ́ ọmọ wá pàdé wọn káyìn tí mo kọ́kọ́ pàdé wọn tàjọ dáwà. Tí ẹ̀ mọ̀ pé tí èèyàn bá dáwà ẹ̀ rà sí rí ẹ̀. Ó tó wákàtí kan. Ní ẹsẹ̀ ń dìde náà jókòó.
Lọ́jọ́kòó, lọ́dìde, lọ́jọ́kòó.
Wọ́n ní ànílùú yìí ò ní jẹ́ lóòsà.
Àní ìlú yìí ò ní jẹ́ lóòsà.
Bí wọ́n ṣe ń dìde náà jókòó, ní wọ́n ti sọ pé bí wọ́n ṣe ń dìde náà jókòó, bí wọ́n ṣe ń dìde náà jókòó, kì í sojú ayé náà ń ṣe.
Ojú ayé bá ni wọ́n ṣe.
Ọ̀rọ̀ tó ká wọn lára ẹ̀.
Ọ̀rọ̀ tó ká wọn lára ni.
Ẹ wá fọkàn balẹ̀.
Ẹ fọkàn balẹ̀.
Ìwò náà ti fẹ́ di Mákà báwọn.
Ìwò náà ti fẹ́ di Mákà báwọn.
Àwọn tí ò ní rí jẹun wò. Ọ̀gbọ́. Àwọn tí ò ní rí jẹ níwò.
Àwọn tí wọ́n ní rí jẹ níwò.
Òun náà àwọn tó bá tún ṣẹ́kù bí ẹlẹ́bọ.
Àwọn làwọn tó bá ṣẹ́kù níbi ẹbọ.
So orí gbogbo wọn tó bá ti pa ẹbọ tì, yóò dá fún wọn lùwò yìí.
Ìwọ tó bá ti pẹ́ bọ́ tí yóò dá fún nínú ìwò yìí.
Ìwọ tó bá ti ṣẹbọ ọmọ ráre ní.
Ìwọ tó bá ti ṣẹbọ.
Kí ló fà àdúrà Nábì wa Ibrahim mo lò ń bẹ̀ yẹn? Wa idh qala Ibrahim
rabbi هذا بلدا
ij'al Owó tabua wà
وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر.
Àwọn afáwọn tì í pé àwọn tí ó bá ti ṣe Ìsìláàmù tí wọ́n bá tún ṣẹbọ lọ kí tí wọ́n máa bàjẹ́.
قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار.
Orí nǹkan ibi mo ti má dùn àwa nù.
Ibi náà àbá wa ti máa dọ̀ wá nù.
Mo fi jọ àdúrà tánàbí wa Ibrahim ṣe sí Maka.
Alayhi salatu wassalam.
Ó ṣe fáwọn tó ṣe tọ́lọ́n.
Wọ́n ṣe é fún àwọn tó ti tọ́lọ́run.
Níjọ́ tí Maka ti wá ń bẹ gbogbo àti à ń ṣẹbọ kódà fún wọn.
Gbogbo àti wọ́n kàn ní sẹ́wọ́n wákà kò dá fún wọn.
Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n wá dé tí wọ́n pa gbogbo òsà yẹn rẹ́, orí wa ń gorí orí fara Maka.
Tí wọ́n pa gbogbo sàrẹ́. Orí wa ń gorí orí fara Mákà.
Àwọn àdìpá nǹkan ni pé òkú kó Maka máa rò.
Àlìjánnà ilé wa, la ilaha illallah, la ilaha illallah, òkúkú Mákà márùn-ún, àlìjánnà ilé wa, la ilaha illallah, la ilaha illallah.
Bẹ́ẹ̀ náà ni kọ́lọ̀n kó ṣe fún gbogbo ìlú ẹnì kọ̀ọ̀kan tí tàwhídì bá wà ń bẹ̀ wọ́n. Wọ́n náà wà múra bóò ní wọ́n náà ṣe gbọ́n ẹbọ nù nílùú tiẹ̀ náà.
Wọ́n náà múra bó ló ṣe gun ẹbọ lò nílùú tiẹ̀ náà.
Ọlọ́run ṣe rọrùn fún wa o.